أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. Program yìí ò gbọ́dọ̀ ju 15-20 minutes lọ, àbí kó má tó bẹ́ẹ̀ gan, torí a máa tó bẹ̀rẹ̀ program wa every Thursday. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo ẹ̀yin èèyàn mi, àláfíà Ọlọ́run rí ajẹ́njẹ́ tán láti Hey. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Ẹ jẹ́ sáré bá mi share program yìí. Ah, ó dẹ̀ wá dúdú, àmọ́ màá manage ẹ̀ bẹ́ẹ̀. A máa bẹ̀rẹ̀ program wa ń sìn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo rí fídíò ọlọ́pàá mẹ́ta táwọn èèyàn send sí mi. Mo bí sìgá lánàá wá, mo wá rí fídíò yẹn, ẹ̀rín ló kọ́kọ́ wá sí ẹnu mi pé àà, ọlọ́pàá mẹ́ta, Mr Content Creator. Ọkùnrin yẹn, ọmọkùnrin yẹn, ó funny. Ọlọ́run ṣe tán. Èèyàn lè tán ìyá, kó tán bàbá, kó tán ẹbí, kó tán ara, àmọ́ Ọlọ́run ò ṣe tán. Tó gbogbo ẹ̀yin olóríire èèyàn, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ send fídíò ọlọ́pàá mẹ́ta sí mi, àwọn èèyàn tag mi gan, wọ́n fi fọ́tò mi sí, wọ́n fi sí ẹlòmíì gan tí àwọn pé kí ló dé gan sí èmi kankan tiẹ̀ di ọlọ́pàá mẹ́ta gan tiẹ̀ wá ṣẹ̀ ni, àbí ò wá ní tèmi tí wọ́n ń pariwo báyìí torí Ọlọ́run. Mo wá ní bó ṣe yẹ kó rí náà nìyẹn, ṣe kó rí nìyẹn. Ibi tọ́lọ́run ti gbé nǹkan dìde, ẹ̀rẹ̀ Ọlọ́run ọba ló mọ̀. Wàláhì, ibi tọ́lọ́run ti gbé nǹkan dìde, Ọlọ́run ọba ló mọ̀. Ọlọ́run má da àárín àwa àti ẹ̀rú, kọ́lọ́run dẹ̀ máa fìyà jẹ wá. Ọlọ́run dẹ̀ máa ń lò wá ní sábàbí oríire fúnra wa, kọ́lọ́run máa lò wá ní sábàbí orí burúkú fúnra wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Tán bá ní iṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ń ṣe, ọ̀nà oríṣiríṣi ilẹ̀ lè gbà tí yóò fi ṣiṣẹ́ Ọlọ́run. Wàláì, nǹkan méjì ló lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run. Ó lè ṣe é ṣe ńgbà míì kó já sí pé ẹ̀ ní tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run fẹ́ fi tún ayé ẹ̀dá kan ṣe ni. Ó lè já sí pé ní tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run fẹ́ fi jẹ́ kéèyàn sit right ní, kéèyàn sit right, kéèyàn lè wò pé ah, àṣé gbogbo ohun tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣorí burúkú ni. Wàláì, àṣé gbogbo nǹkan tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àṣorí ibú ni. Èèyàn lọ́lọ́run máa ń lò sábàbí gíga fẹ́ dà. Ọlọ́run má lò wá ní sábàbí ìjábọ̀ fúnra wa, má lò wá ní sábàbí ẹkún fúnra wa, má lò wá ní sábàbí ìdààmú fúnra wa, lò wá ní sábàbí oríire. Gbogbo tá à ń ṣe yìí náà, gbogbo kò sí èrè tá a lè jẹ láyé. Èyí tó jẹ́ èrè jù láyé ni pé kó jásí pé gbogbo dáadáa tá a bá ṣe láyé, a padà bá nínú abára wa lọ́gbà àlìjánnà. Wàláì, tí èèyàn bá lè tá bá tí èèyàn bá lè gbìyànjú ẹ, no, no, ẹ kò sí ẹni tó perfect o. Kò sẹ́dá, lillahi kamal. Ọlọ́run nìkan lọ́ba tó pé o, Ọlọ́run nìkan lọ́ba tó pé o. Gbogbo àwọn ẹ̀dá láyé, aláṣìṣe ni wá. Ọlọ́run ọba nìkan òun lọ́ba tó pé. Wàláhì, kéèyàn dẹ̀ má ẹni tí ò dẹ̀ tí ì kú, ẹ má ti ìfẹ́ni tó ti kú ṣe yẹ̀yẹ́. Ò gbọ́ mi yé? Ẹni tó fọ́ lójú, má fẹ́ ẹni tí ò fọ́ lójú, má fẹ́ ẹni tó fọ́ lójú ṣe yẹ̀yẹ́. Ẹni tó lọ́n dá lárọ, má fi ẹni tí Ọlọ́run ò dá lárọ, má fẹ́ ẹni tó Ọlọ́run dá lárọ ṣe yẹ̀yẹ́. Ẹ understand? Mo ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí wípé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá àwọn èèyàn kan gidi kan sọ nírọ̀lẹ́ àná láti ìlú Ṣakí, ìlú tí ọlọ́pàá mẹ́ta ti jáde. Wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ táwọn ń wò yẹn, táwọn ń follow yẹn, ha, inú àwọn ń dùn débi wípé bíi kí Kọ́lọ̀ ń lo ohun tó ń ṣẹlẹ̀ yìí láti correct life ọlọ́pàá mẹ́ta, láti correct life ẹ̀, torí pé gbogbo ohun tó bó ṣe ń ṣe yẹn, ìbànújẹ́ ńlá ló ń jẹ́ fáwọn, ló dẹ̀ ń jẹ́ fún ìlú àwọn, pàápàá jùlọ Islam. Bọ́lọ́pàá mẹ́ta ò bá ṣe Islam mọ́, kò sí nǹkan kan tó dínkù nínú Islam. Wàláì, Islam Ọlọ́run ti gbé e kalẹ̀ fúnra rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàláì, Ọlọ́run ti gbé e kalẹ̀. Ẹ̀yin èèyàn mi, ojú òní tì wá agbára Ọlọ́run. Ọlọ́pàá mẹ́ta content ni o, content creator ni ó ń ṣe o, torí gbogbo ṣe rí gbogbo inú igbó tó lòun wà yẹn, mo wà nínú igbó o, èmi àtàwọn ọ̀bọ lájọ́ ń ṣe o, èmi àtàwọn ọ̀bọ lájọ́ ń jọ̀gẹ̀dẹ̀ o, irọ́ ní pa. Mọ́láyà Sheikh Abdulmumin Saad Adana, akramakumullah, min Mamlakat Arabiya As-Saudiya, láti ìlú Saudi, ṣe dáadáa rẹ wàsà. Gbogbo ohun tí ń ṣe yẹn, irọ́ ní ń pa. Ọlọ́pàá ẹ, ẹ̀yin tẹ́ ń pè, public sympathy ló ń wá. Ọlọ́pàá mẹ́ta ò sí nínú igbó kankan. Ọlọ́pàá mẹ́ta ò sí nínú igbó kankan. Tó o bá tún jáde, tó o bá tún ṣe fídíò pé ẹ dákun, inú igbó mo wà, ẹ ṣàánú mi, iye èmi àtàwọn ohun ní, irọ́ ní ń pa, irọ́ gidi ní ń pa. Ọlọ́pàá mẹ́ta bá jó lóòótọ́ tí èso nírọ́ bọ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ orí social media tí yẹn bá rí gẹ́gẹ́ bí àwọn abiyamọ, báwo pé ọmọ yìí, ìyá dẹ̀ wá ń jọmọ yìí báyìí, ìyá wa ń jẹ́ báyìí, inú igbó ló nìkan. Ìyá kan dẹ̀ pè mí lánàá nírọ̀lẹ́ àná yẹn, ìyá kan pè mí lánàá pé Aláàjì, ẹ dákun, ọmọ ọlọ́mọ nínú igbó, ẹ dákun, ẹ fi ilẹ̀. Mo ní màmá, wọ́n sẹ̀ send fídíò ẹ̀sẹ̀ mi náà sẹ̀ wò ó ni. Mo wá ṣe kí mi wá ṣe mí mi wá ṣe méjì, mo wá pè ẹ̀rọ ọlọ́pàá mẹ́ta. Nígbà táwọn sọ̀rọ̀ lọ, bóyá fóònù ẹ̀ kú ni o, tóró ní tóun bá ti tàn díẹ̀, òun ó pa aeroplane, òun ó pa aeroplane, òun ó tàn án. Tóun bá ti pa aeroplane, wọ́n á pè akínà ń pèlè aeroplane, àṣé flight mode ṣọwọ́n pé wọ́n yà yẹ. Suraj àgáyà yẹ, tóun bá ti pa aeroplane báyìí, òun ó tó tàn, òun ó pa aeroplane. Mo ní àà, ìwọ tó wà nugbó, báwo ló ṣe rí fóònù ẹ? Báwo ló ṣe rí fóònù ẹ charge? Number one, báwo ló sara aṣọ, báwo ló sara aṣọ change? Ó wá wà nugbó, ìwà àtàwọn ọ̀bọ títí láwà ní oríire wàá tú báyìí níṣẹ́jú kan. Aláìsàláì àgbà kò lọ́mọ yẹn láwà ní ẹ, láwà ní orí ẹ wàá tú, kò wá tú báyìí níṣẹ́jú kan. Ó dẹ̀ sun orí igi, láwà ní orí òjì ẹ̀ tí ẹ̀ wá tú báyìí pé káwé á láwà ní orí ọlọ́pàá mẹ́ta mà ló tú yìí o. Táwọn àwọn ọ̀bọ náà lọ́n bẹ ń ṣáàjì fóònù ẹni àbí báwo? Tó bá tún jáde, tó bá tún jáde, tó bá tún ṣe ẹni fídíò kan gbénu gbó, ẹ̀yin náà máa gbọ́ ohun tá a jọ sọ lálẹ́ àná tó sọ pé irọ́ ní pa. Ẹ wá tó wá wòran o, ṣé ẹ mọ̀ yí pé gbogbo ohun tọ́lọ́pàá mẹ́ta tó ń sọ, ọlọ́pàá mẹ́ta ò admit wípé irọ́ ló ń pa. Ìmọ̀ bóyá àwọn èèyàn, ìmọ̀ bóyá ẹ gẹ̀ẹ́tì àárín yẹn. Ọlọ́pàá mẹ́ta kò admit pé ìran tóun rí sí Saheed Òṣùpá yẹn, irọ́ ló ń pa. Ẹ lọ gbọ́ fídíò ẹ̀ náà.
Tóun ò ní sọ bẹ́ẹ̀ mọ́ o. Tóun bá tuntun rírú ẹnjọ́ míì, òun ò ní sọ o. Kí ló ń sọ yẹn? Ó tó wá sókò kan, sẹ̀mí Allahu liman hamidahu, Ọlọ́run ló mẹni tí ń sìn òun. Ṣé àmọ́ pé tí ń sàn sọ fún wa ni wípé òun ò ní sọ irú ẹ̀ mọ́, òdodo lòun sọ. Àbí ẹ understand ni? Ok, ah, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin fans, ẹ foríjì mí o, ẹ̀yin kìnnìkan, ẹ foríjì mí o, ìní sọrú ẹ̀ mọ́ o. Ò ní sọrú ẹ̀ mọ́, àbò parọ́. Torí wọ́n ṣẹ̀ṣẹ̀ mo torí fídíò ẹ̀ kan níjọ́ tí pásítọ̀ tó lòun ríran sí Pasuma. Ẹ̀dẹ̀ ẹ wo bí pásítọ̀ yẹn ṣe sọ. Pásítọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Pasuma o, ẹ lọ sọ fún Pasuma wípé kó múra sádùá o, kó ṣe gbákòsà o. Islam tí wàá tiẹ̀ tako gbogbo yẹn náà. Islam wa ò fara mọ́ à ń ríran. Ìwọ ọlọ́pàá mẹ́ta yìí jáde, ó ní pásítọ̀ yẹn irọ́ ló ń pa o, pásítọ̀ yẹn, pásítọ̀ irọ́, kò rí nǹkan kan. Ó tún wá gbé Quran báyìí, ó ń fa alukuran búra. Láwọlá TV, ó ń fi alukuranu búra. Pásítọ̀ yìí irọ́ ní ń pa, òun fi Quran búra, kò rí nǹkan kan, kò ṣe gbá o. Kí ni wọ́n wá rí báyìí? Ó wá ń ṣe fídíò, àmì ní sọrú ẹ̀ mọ́, àmì ní sọrú ẹ̀ mọ́, ẹ fi fámi létí. Ó ní sọrú ẹ̀ àkọ́kọ́ náà, ò tiẹ̀ ní sọrú ẹ̀ mọ́ náà. Pé ó sọrú ẹ̀ yẹn, ò ní sọrú ẹ̀ mọ́. Àmọ́ yẹn ni wípé ṣé irọ́ ló pa bóòtọ́? Torí tó ń sọ ni wípé tó bá ti rí nǹkan jọ mi ò ní sọ mọ́. Irọ́ ló pa ni àbóòtọ́? O kọ́kọ́ sọ yẹn, ìyẹn jẹ́ point number one. Ẹ ọmọ tó ń jáná sí fún yẹn, àwọn ti rìlé ọtún rọ́wà sí fún, àwọn ọlọ́pàá ti rìlíìsì òun àti bàbá ẹ̀. Ọláìdí ọ̀kan làwọn ó ṣe. Ó wá di pé ó wá gbé fọ́tò mi, ayédákun, ẹ wá gbọ́n tá a jọ sọ lánàá, tẹ́ ẹ fi mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ní public sympathy fún, tẹ́ ẹ fi mọ̀ pé irọ́ gidi, irọ́ gidi ní pa, irọ́ gidi. Báwo ni Ridwan ẹ mú tẹ́ kírun lẹ́yìn, tẹ́ ẹ fi mọ̀ pé irọ́ gidi ní pa. Ẹ máa gbọ́ o. Ọlọ́pàá mẹ́ta mi máa fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ fa problem. Ṣé mọ̀ pé ó ní mo send owó sóhun pé kóun wá. Ó ní ẹ̀gbọ́n ní mo send owó sí òun pé kóun wá. Yes, it's right. Èmi náà sọ mo send owó sí pé kó wá. Mo dẹ̀ sọ pé tó bá fẹ́ wá, kó má dá wá, kó má dá wá, má dá wá o, mú àwọn èèyàn lẹ́yìn o. Mo tó dáfa Làbíbù Àgbàjì dúró gbà táwọn wà lẹ́kọ̀ọ́ pé ẹ̀yẹ dúró, ẹ̀jọ́ kájọ lọ bá bẹ̀bẹ̀, kájọ tó bá ti gbà pé ó admit irọ́ lòun pa, òun ò rí nǹkan kan o. Ìyìn ní sọrú ẹ̀ mọ́ yàtọ̀ sí pé mo parọ́. Mo parọ́, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀jọ́, irọ́ ni mo pa, mi ò rí nǹkan kan o, àmì ò rí nǹkan kan lórí ìran tí mo rí Saheed Òṣùpá yẹn, irọ́ ni mo pa, mi ò rí o, ọ̀tọ̀. Àmọ́ mi ò ní sọrú ẹ̀ mọ́. Ẹ dákun, ẹ̀yin fáǹsì, ẹ má bínú sí mi. Wọ́n fẹ́ nà ń pa òsì tó fẹ́ nà ẹ pa, irọ́ ló pa. Ẹ wá bọ́ gbọ́ tá a jọ sọ lánàá. Ọlọ́pàá mẹ́ta mi máa fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ fa problem. Ẹ́ mi fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀. Ṣé èmi ló ń tàn àbí èmi ló fi ṣe content? Èmi ló fi ṣe content, ló sọ pé wàá nu gbó, wàá nu kíní kan, wàá nu kíní kan, wọ́n bọ́ síta, wọ́n fẹ́ nà ẹ́ pa, ó sá wọlé padà sínú gbó. Ọlọ́pàá mẹ́ta.
Ṣe content sir.
Ọlọ́pàá mẹ́ta ò fọ́ ni o. Kó o wá, mo torí tiẹ̀ dáṣọ Làbíbù Àgbàjì dúró pé ká mú ẹ lọ, ká lọ bẹ Òṣùpá. Ó ti jí wá ní ìdájí kùtùkùtù káwọn èèyàn tó jí kò wá. Ọlọ́pàá mẹ́ta kò lè bí ẹ, wàláì kò lè bí ẹ. Ọlọ́run bá ń gbọ́n tí mo sọ yìí. Ó nírò ẹ láàbúrò, kò lè bí ẹ, lè bí ẹ. Ọdún mélòó ló fẹ́ sádà? Lè bí ẹ.
Bó ṣe ń sáyẹn ló rò pé ó máa bí ẹ.
Bẹ́ẹ̀ mi sá, ọkàn mi balẹ̀.
Inú igbó ló wà yìí láti ń play kíní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀. Ṣé inú igbó ló wà?
Inú gbọ́dọ̀ tí ń play tape lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́ka mẹ́ta, ọlọ́ka mẹ́ta ń tanra ẹ̀. Èké inú igbó ló wà láti ń play kíní lẹ́gbẹ̀ẹ́, àbí àwọn win náà ń play kíní lẹ́gbẹ̀ẹ́?
Àtàlẹ́ àná mo ti kú ọ̀run.
Àtàlẹ́ àná ló ṣe kíní?
Mo ti kú ọ̀run.
Ẹ gbọ́.
Àtàlẹ́ àná ló ti kú òun bẹ́ẹ̀.
Ẹni tó sọ pé, "Ah, ibi yìí ni mo sùn mọ́júmọ́, ah, orí igi mo sùn mọ́júmọ́," ó ń sọ fún mi lálẹ́ àná yẹn pé àtàlẹ́ àná lòun ti kúrò mẹ́. Aláì, àbáwèrè ni bàbá yẹn. Ẹni tó sọ pé ayé ẹ ṣàánú mi, ẹ dákun ẹ ṣàánú mi, ibi ẹ mo sùn, kò mọ̀ pé fóònù mi kàn gbé kí nìyàwó àdìbóyá Pasuma náà ń play àbí Wàsíù Àyìndé. Mo ní, ah, ọlọ́pàá mẹ́ta, inú igbó ló wà lóhe, mo ti ń gbọ́ tape yìí. Ẹ mú ẹ jẹ́ ẹjọ́ máa continue play nǹkan tó yí àwọn èèyàn kan. Ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún ẹ. Wo Ìbíyẹmí Jímọ̀ yín tí ò yé yín, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín sìn. Mo pin comment yín. Wàláì, ọ̀rọ̀ ebú kọ́, but mo kàn fẹ́ ṣàlàyé nǹkan tí ò yé yín fún yín ni. Ẹni látọjọ́ yìí tó ti ń ṣe rubbish, tó ń bú Ọlọ́run, tó ń bú ànábì, tó ń sọ oríṣiríṣi, àwọn èèyàn dìde, wọ́n sọ̀rọ̀, but a lè arrest ẹ̀. Òfin ìlú wa fàyè gba freedom of speech. Ẹ gbọ́, òfin ìlú wa fàyè gba kéèyàn ṣe tó wù ú nínú ẹ̀nà ẹ̀sìn. Ẹ gbọ́, ok, ẹ competition lé lórí mi ilé tó bá jẹ́ north, blasphemy náà ń pè o, wọ́n lè dáná sun, wọ́n lè ṣe oríṣiríṣi fún, but South West ti wá ń bí. Ẹ̀yin wọ́n náà tẹ̀sán wíyà kí ló tẹ̀sán lájọ́ yìí? Ṣé bí mùsùlùmí ni wọ́n náà? Ànábì gbogbo wa ni, Islam gbogbo wa ni, Kùránì gbogbo wa ni. Tẹ́yìn náà bá jáde, tẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn èèyàn máa support ẹ̀yin náà. My brother, ẹ gbọ́, tẹ́yìn náà bá jáde, tẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá ṣe, ayé máa support ẹ̀yin náà. Ṣé òkè ànábì tiwa nìkan ni? Ṣé bá ànábì tiyín náà ni? Islam ṣe tiwa nìkan ni? Ṣé bí tiyín náà ni? Eléyìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí náà, threatening to life and defamation of character. Saheed Òṣùpá ládírẹ́sì ilé Saheed Òṣùpá, ó ní human right. Ọlọ́run náà ló tì í tì í lu, Ọlọ́run ló tì í lu ẹ̀rù Saheed Òṣùpá yẹn ní petition fi wà lórí ẹ̀. Ah. Àwọn nǹkan yẹn kan dá papọ̀ ní ẹ nígbà tó ti ń bu Ọlọ́run, tó ti ń bu ànábì, ẹ sọ̀rọ̀, ẹ ṣe. Ṣé bí Islam gbogbo wa ni? Tẹ́yìn náà bá sọ̀rọ̀, ṣàbùrú wa ń bẹ̀ ni. And second, òfin wo la máa fi gbé? Ókè, ṣe bẹ́ẹ̀ nìkan ló wà lọ́nà Ìbàdàn yẹn? Bẹ́ẹ̀ nìkan ló wà lọ́nà Ìbàdàn ló ní flower lòún sìn, àbí ẹnìkan wà lọ́nà Ìbàdàn tí gbogbo wa mọ̀, flower lọ́lọ́hun títí ẹ̀? Ìjọba ò ṣe lọ́ mú wípé wáyé tó ń sin flower. Ìjọba ò lè mú kíjọba mú pé ìtọ́ wù ú ló ń sìn fúnra rẹ̀. Ókè, ńgbà tí ọlọ́pàá mẹ́ta ń sọ pé òun àtànábì jọ ń ṣe meeting, òun àtọ́lọ́run jọ ń ṣe meeting, kákan ọlọ́pàá gbé ni. Àwọn ọlọ́pàá ó béèrè lọ́wọ́ wa ni pé ṣe family ànábì ni wọ́n ni àbí ànábì ló rán iṣẹ́ ni? Ó ṣe rí nìyẹn. Mo kàn ní kíláàsì ṣàlàyé fún yín ni, ẹ understand. Ànábì náà dẹ̀ lójú ó yé wa pé òun Ọlọ́run ò máa lọ alábòsí lára, yóò máa ṣe, yóò máa ṣe, yóò máa ṣe, yóò máa ṣe títí tọ́lọ́run fi gba àwọn tí òfin ní bọ́. Ẹ lọ wo fídíò tó ń ṣe yẹn. Àtú ẹ pé tó ń sọ òun ẹrú Ọlọ́run lòun o, òun èso ọmọ Ọlọ́run o, òun òjò Ọlọ́run lọ o, òun òjò ànábì lọ o. Kí ló fà á tí fi ń change ọ̀rọ̀ nísìn? Ṣé bí ṣe wá ń sọ̀rọ̀ ń ṣe ló ń sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ṣé bí ṣe ń sọ̀rọ̀ ń ṣe ló ń sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ṣé bọ́lọ́hún ntọ́lọ́hún bá fẹ́ ṣe òun gbúdọ̀ tọ́lọ́hún ò bá Ọlọ́hun ò tó bẹ̀ láti ṣe ni. Tóun bá ti ní òun ọlọ́pàá mẹ́ta bá ti sọ fọ́lọ́hún pé má ṣe nǹkan báyìí, Ọlọ́hun bá wo lẹ́gbẹ̀ẹ́ òun.
Àbí ṣé bó ṣe wá ń sọ̀rọ̀ ń sìn ní sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ẹrú Ọlọ́run lòun o, òun ò tọ́ Ọlọ́run o, òun ò tọ́ ànábì o. Ọlọ́pàá mẹ́ta mà ní. Ọlọ́pàá mẹ́ta tó máa ń ṣe mítìn pẹ̀lú Ọlọ́run mà ló ń chẹ́ǹjì ọ̀rọ̀ ń sìn òun àtọ́lọ́run, òun mà tọ́lọ́, ẹrú Ọlọ́run mà lòun. Àbí ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ń sìn ni? Ṣé bó ṣe ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn? Ẹ lọ wo àwọn previous videos ẹ̀ tó ti ṣe, ṣé bó ṣe ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn? Nígbà tọ́wọ́ ìjọba tọ́jọba fẹ́ lé mú nísìn, ṣé kò tí máa change ohun? Àyíkí Jamzak, ṣé kò tí máa change ohun sí? Ọlọ́pàá mẹ́ta wá di ẹni tá rẹ̀ balẹ̀ tí wọ́n ń sọ pé ẹrú Ọlọ́run lòun. Sọlọ́pàá mẹ́ta péré lẹ́rú Ọlọ́run tẹ́lẹ̀? Ìta ní ma lé, ìta ní lé ọmọ wálé láti wá kọ́ ọmọ lọ́gbọ́n. Èyí tó dẹ̀ ń ṣe gbogbo eléyìí tó ń ṣe nínú igbó, tó bá ti fẹ́ ṣe fídíò, àwọn igbó lọ. Irọ́ ló ń pa o, kò súnú igbó o. Tó bá ti fẹ́ ṣe fídíò, asáré wọ inú igbó kan lọ, á ṣe fídíò inú igbó lòún sùn. Gbogbo èyí tó dẹ̀ ń sọ yẹn, kó wá fọwọ́ sí ìwé pé òun ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́ lórí social media. Gbogbo rubbish yẹn, òun ò ní ever ṣe bẹ́ẹ̀ mọ́. Kò no matter comment tẹ́ bá wù kẹ́ comment ẹ, nígbà tó ń bú ànábì, nígbà tó ń bọ́ lọ́hùn, àwọn máa torí ẹ̀ wá sọ pé àní bá ọ̀rọ̀ ẹ̀ débi pé àníṣe ó lè padà wúlò fún rárá ẹ̀. Kò sẹ́ni tí ò ṣe mistake rí, but mistake títí ẹ̀ yẹn ó pọ̀ jù. Ìmọ̀ bóyá ẹ understand o. Ìyẹn Mr. Ibiyemi Jimoh, ẹ̀yin ni mo ń fi ọ̀rọ̀ yẹn bá sọ báwí o. Wàhálà, mi ò bu yín o, mi ò bu yín, mi ò dẹ̀, but comment yẹn bó ṣe rí nìyẹn. A lè ever sọ pé ká torí ẹ̀ ká wá ní ìgbà tó ti ń bú Ọlọ́run, tó ń bú àyà nábì o, kìnnì kan kìnnì kan kìnnì kan kìnnì kan. Ẹ ronú sí ní tó ń ṣẹlẹ̀ yìí náà o. Ohun tó ń sọ nísìkọ́ ló ń sọ lánàá tẹ́lẹ̀. Ẹni tó gbé ọ̀sán yìí, tó gbé ọ̀sán yìí, tó lọ sọ́dọ̀ Portable, tó ń lo ọ̀sán yìí, tí Portable ká sí ẹ̀, ṣé Islam faramọ́ kẹ́ máa lọ sàn yìí? Ẹ wá gbọ́ inú gbogbo eléyìí tó ń ṣe, òun wà nù gbó, òun ṣe kíní kan, kò sínú gbó o. Tó bá fẹ́ ṣe fídíò, tó bá fẹ́ ṣe fídíò ló ń wọnú gbó lọ o, torí mo sọ fún bẹ́ẹ̀ lálẹ́ àná.
Ọlọ́pàá mẹ́ta, mi máa fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ rẹ̀ fa problem ẹ́.
Rárá sà.
Mi fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ rẹ̀. Ṣé èmi ló ń tàn àbí èmi ló fi ṣe content? Èmi ló fi ṣe content ló ń sọ pé wàá nu gbó, wàá nu kíní kan, wàá nu kíní kan, wọ́n bọ́ síta, wọ́n fẹ́ nà ẹ́ pa, ó sá wọlé padà sínú gbó. Ọlọ́pàá mẹ́ta.
Ẹ ṣe content sà.
Ọlọ́pàá mẹ́ta ò fọ́ ni o. Kó o wá, mo torí tiẹ̀ dáṣọ làbíbò àgbàjì dúró pé ká mú ẹ lọ, ká lọ bẹ Òṣùpá. Ó ti jí wá ní ìdájí kùtùkùtù káwọn èèyàn tó jí kò wá. Ọlọ́pàá mẹ́ta, kò lè bí ẹ, wàláì kò lè bí ẹ. Ọlọ́run bá ń gbọ́n tí mo sọ yìí. Ó nírú ẹ láàbúrò, kò lè bí ẹ, lè bí ẹ. Ọdún mélòó ló fẹ́ sádà? Lè bí ẹ. Bó ṣe ń sáyẹn ló rò pé ó máa bí ẹ.
Bẹ́ẹ̀ mi sà, ọkàn mi balẹ̀.
Inú igbó ló wà yìí náà ti ń play kíní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀. Ṣé inú igbó ló wà náà ti ń
Wọ́n play Wàsíù Àyìndé lẹ́gbẹ̀ẹ́ àwọn win àtàwọn àwọn win náà ń jó K1.
Ọlọ́pàá mẹ́ta ń tanra ẹ̀. Èké inú igbó ló wà náà ti ń play kíní lẹ́gbẹ̀ẹ́, àbí àwọn win náà ń play kíní lẹ́gbẹ̀ẹ́?
Àtàlẹ́ àná mo ti kú ọ̀run.
Àtàlẹ́ àná ló ṣe kíní?
Mo ti kú ọ̀run.
Àti àtàlẹ́ àná ló ti kú òun bẹ́ẹ̀.
Number one, kò lè fi gbó parọ́ mọ́ báyìí. Ṣe ń pé ó lò tí kò nugbó báyìí o. Kò lè fi gbó, kò lè fi parọ́ mọ́ pé òun wà nugbó, igbó kìjikìji. Ṣe àpé kò lè fi gbó parọ́ mọ́ báyìí tóra ti járọ pé lòun wà nugbó yẹn. Continue.
Kò lè bí ẹ ṣá.
Òun ṣe fídíò, òun dákọ̀ mi, kọ́ máa bẹ̀ mí, kọ́ máa bẹ Òṣùpá. Ṣé Òṣùpá tó ń bẹ̀ so o ti róṣùpá? Àṣòṣùpá ti fẹnu ara ẹ sọ pé òun forgive ẹ. Mo sọ fún ẹ, o bá ṣẹgbẹ̀rún fídíò kó wá public sympathy, èyí tó máa pí ẹ jù ni pé kó wá fún kí akọ amú ẹ lọ. Mo dẹ̀ promise ẹ pé wá dẹ̀ má dá wá. Àbí kí ni mo sọ fún ẹ? Mo ní kó wá, kó má dá wá. Ẹrù bá ń bà ẹ́ pé bóyá tó bá dá wá nǹkan kan, má dá wá, mú àwọn èèyàn dání. Kò dé possible, kò possible, anybody ò ní fọwọ́ kàn ẹ́. Mo fi títóbi Ọlọ́run búra, kò sí anybody tó máa nà ẹ́. Kí ló fẹ́ nà ẹ́ fún lọ́dọ̀ mi? Kí ló fẹ́ nà ẹ́ fún lọ́dọ̀ mi? Bẹ́ẹ̀ ni mo invite ẹ. Mo dẹ̀ fẹ́ tún tiẹ̀ ṣe ni pé kó wá kí n bòṣùpá ká lọ bá ń lé, kó o dẹ̀ dọ̀bálẹ̀. Mo tún wá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ pé tó bá ti róṣùpá, dọ̀bálẹ̀, gba lẹ́sẹ̀ méjèèjì mú. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Wá ń sá, wá ń ṣe content inú igbó. Ẹ̀yin wín àwọn wín orí igi mo wà yìí, inú igbó mo wà. Ṣé inú igbó ló wà lálẹ́ yìí náà ń play tape lẹ́gbẹ̀ẹ́ yìí tó pé ọpọlọ rẹ ò tó kan, ọpọlọ rẹ ò tó kan, kan dára ẹ láàmú ni. Aláì ò ń dára ẹ láàmú ni. Òun á ń fi wọ́n pè Saheed Òṣùpá ló fi ṣe content yẹn. Kò tún ẹni tó ṣẹ̀, kò tún wá fi Saheed Òṣùpá ṣe content. Àbúrò àgbò ló fi ṣe content. Saheed Òṣùpá ló fi ṣe content. Hello. Àbí bó ṣe rí pé iṣẹ́ òun ti já lórí inú igbó kọ́ lòun wà, inú igbó lòun wà báyìí, ó kọ́ ti fóònù ni, ó tún pa aeroplane fóònù. Bóyá láàárọ̀ yìí ló máa ta aeroplane fóònù àbálẹ́ àná. Number one, ẹ wò, kò sí nọ̀mà, kò sí iye comment tẹ wò kẹ́ comment láyé. Ẹ fọmọdé yìí lẹ̀ náà, ẹ fi kíní kan lẹ̀ náà, ẹ ṣe kíní kan lẹ̀ náà. Ọlọ́run ṣetán àti reset brain ẹ̀ fúnra rẹ̀ ni. Ẹ̀yin tí ẹ bá ro làákàyè wípé n tó ń ṣẹlẹ̀ yìí, Islam ò faramọ́ gbogbo rubbish tó ń ṣe yẹn, o lè máa wà nú ẹ̀sìn wa. Níjọ́ tí pásítọ̀ jáde tó ní ẹni tó bá rí Pasuma kó bá wọn sọ fún un, ṣé Abu pásítọ̀? A lè bú pásítọ̀. A kàn sọ tí Islam sọ ni pé Islam ò faramọ́ ká máa ríran. Islam ò faramọ́ ká máa ríran. Àwọn ìsọ̀lọ̀ Islam ò faramọ́ ká máa ríran, ká máa ríran, à ń bọ́ síta, kíní kan, igbá kan, kòkó bá sọ aṣọ Àbú pásítọ̀ kankan. You understand? Ẹ̀ẹ́dẹ̀ ṣàdúrà. Kò sẹ́nìkan tó nímọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la lẹ́yìn Ọlọ́run. Kò sẹ́ni tí kálukú wa ò jẹ́, tá a jẹ́, tá a dà, tá a jẹ́ láyé, wọ́n ti kọ́ fún wa ní oyún ìyá wa. Ẹnìkan wà rí ẹnìkan, ẹnìkan ò lè pa ẹnìkan, ẹnìkan ò lè pa ẹnìkan. Ẹ fi lẹ̀ náà, wàhálà yín pọ̀ jù náà, kíní kan ṣe kan náà, ó pọ̀ jù náà. Tó pé family yín, family ìyá yín, family bàbá yín ní Saheed Òṣùpá. Ọlọ́mọdé àrí kò ṣe dáadáa. Irú ìran burúkú tó lòun rí yẹn, tí nǹkan burúkú bá lọ ṣẹlẹ̀ ńkọ́? Ẹ bí kò nǹkan kò burúkú sá, ẹ̀yin èèyàn, ẹ bí mo tí mo lè pọ̀rọ̀ yín ṣá, ebi nǹkan burúkú sá ṣẹlẹ̀. Ó dìgbà tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ kó tó di pé àwọn èèyàn máa dìde. Níjọ́ tó ń bú Ọlọ́run, tó ń bú ànábì, ìjọ tó ń bú Ọlọ́run, tó ń bú ànábì, tó ń ṣe gbá, tó ń ṣàwò, you understand? Gbogbo wa náà la àgbìyànjú bá gbára ṣe mọ́, but kò sọ́lọ́pàá tá a fi mú ntí bá a bá mú ta nà án sí pé wáyé tó ń bú Ọlọ́run, tó ń bú ànábì, ẹ̀yìn yìí náà lẹ́ẹ̀dìdì pé ẹ̀dẹ̀ fílẹ̀ náà, àkìló kan ti yín bẹ́ẹ̀. Ìbọn Ọlọ́run ló sọ pé ẹ̀jẹ̀ kọ́ Ọlọ́run wá, Ọlọ́run ò ṣe gbìjà nítorí máa sọnù o. Ọlọ́run ò ṣe gbìjà, Ọlọ́run ló lẹ́sìn ẹ̀, fọlọ́run lẹ̀, Ọlọ́run ò ṣe gbìjà. Haridin isamasi fakasifanja uhu wa isa yusamu ìlà uhu lamuyarodi kọ́lá fún dálé àwí ni. Àmọ́ gbogbo wa yìí máa bínú, àmọ́ tara tá bá ba ìjọmọlúàbí wa jẹ́, àmọ́ tá bá fẹnu àbùkù kan Ọlọ́run wa, á dákẹ́ bí ẹni pé kò kàn wá ni. Ó ti wá fẹnu àbùkù kan Ọlọ́run wa, you understand? Ó ti sọ tí ò dá nípa Ọlọ́run, sọ tí ò dá nípa nàbí Ọlọ́run wa, ti ba èèyàn tí ó tara.
Èèyàn tí ó tara tó máa tara bóyá wáyé tó ń bá jọmọlúwàbí mi jẹ́, ìyẹn wá dìde. Ṣé torí pé ẹ̀rí pé kó ṣùgbọ́n jáde báyìí, kó sọ̀rọ̀ báyìí pé ọmọ kò ní pẹ́ tó máa tó yé yín, kò ní pẹ́ tó máa tó yé yín. Pásítọ̀ tó sọ̀rọ̀ Pàṣọ kò dá date fún Pàṣọ pé Pàṣọ máa kún date báyìí o. Ó kàn sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Pàṣúmà, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Pàṣúmà, ẹ sọ fún kó ṣàdúrà ni o. A support tí pásítọ̀ yẹn sọ, àwọn ò support àgbà gbọ́ Islam tí wọ́n gbọ́ gbórùn kan báyẹn gbọ́. You understand? But eléyìí ni tó bá di January 10 yóò kú. Kò yí àwọn èèyàn wákàtí pé Saheed Òṣùpá kàn dákẹ́ ni yayayayayayaya. Babátúndé Ìṣọ̀lá, ta ló wo fíìmù kan rí tó jẹ́ Babátúndé Ìṣọ̀lá? Kí lè ta ló fíìmù Yorùbá kan tó jẹ́ Babátúndé Ìṣọ̀lá? Ẹ jẹ́ kí n pín ní comment ẹ̀. Babátúndé Ìṣọ̀lá, ṣé ẹ wo fíìmù yẹn rí? Ta ló wo fíìmù Babátúndé Ìṣọ̀lá rí? Ẹnìkan tó jẹ́ Babátúndé Ìṣọ̀lá, fíìmù Babátúndé Ìṣọ̀lá. Bàbá wa aláṣẹ là ṣe àná. Babátúndé Fọlọ́run ṣọ́ Ìṣọ̀lá ni ó dàpọ̀ Fọlọ́run ṣọ́ Ìṣọ̀lá. Olè ní olè ló jànú fíìmù yẹn, bóyá olè ló jànú fíìmù yẹn. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa, kò ní jù báyìí lọ. Kọ́lọ́n kó gbàdúrà wa. Babátúndé Ìṣọ̀lá Fọlọ́run ṣọ́, Ọlọ́run gbàdúrà wa, yóò yọ́nú sí wa, ojú òní tì wá. Kò sí nínú gbó o, ó ní mo play voice mi àti ẹ̀yẹn o, kò sí nínú gbó o. Gbogbo eléyìí tó ń ṣe nínú gbó, inú gbó mo wà kíní kan, irọ́ irọ́ ló ń pa o. Ilé ló wà o. Tó bá fẹ́ ṣe fíìmù, tó bá ti fẹ́ ṣe fíìmù ẹ̀ ló máa sáré wọnú gbó lọ. Ó wà nínú gbó, fóònù ẹ̀ ò kú. Ó wà nínú gbó, ó change aṣọ láwà ní orí rẹ̀ ò tú. Jáde jáde àti bẹ̀rẹ̀ program wa. Ọlọ́run gbàdúrà wa, ojú òní tì wá lágbára tọ́lọ́run. Ọlọ́run ayọ́nu sí wa, gbogbo ń ta fẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni Ọdúnládé Adékọ́lá ló ṣe fíìmù yẹn. Content ló ń ṣe, ẹ má dá lóhùn, ó ń fi wá ṣe content. Ìwà wa bìlẹ̀ pé wò kàn máa fi ẹ̀mí èèyàn cash cruise, pẹ́mi èèyàn máa kú. Kàn máa fi ẹ̀mí èèyàn cash cruise. Yorùbá ní jẹ́tọ́ ọmọdé bá gé kinní kan, wọ́n sọ pé àgémọ nìyẹn. Ọlọ́run á gbàdúrà wa o. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Inshallah. Ọlọ́pàá mẹ́ta ẹ̀hẹ́, kí n tó lọ, ìmáàmù kan send message sí mi láti Ìkòròdú. Ìmáàmù, sorry, ìmáàmù kan send message sí mi láti Ìkòròdú. Ọlọ́pàá mẹ́ta, wọ́n ní kí n ka message yẹn fún ẹ. Wọ́n ní kó dáwọ́ mi padà. Jẹ́ kí n ka message yẹn fún ẹ. Ọlọ́pàá mẹ́ta, mo ti send ẹ̀ sórí WhatsApp ẹ o, àmọ́ kí n ka tí ìmáàmù yẹn sọ. Ìmáàmù yẹn sọ pé, Baba Fulani, salamu alaikum. Tell ọlọ́pàá mẹ́ta if he really want to meet you, he should come to Imam Akindele house. Then I will bring him to you with my car. Imam Akindele, ẹni tó mọ̀ dáadáa ni. Imam Akindele, wọ́n ní kó wá sílé àwọn, báwọn máa fi o ṣáà trust Imam Akindele, wọ́n làwọn máa fi mọ́tò àwọn gbé ẹ wá.